A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Níní òye òtítọ́ máa ń yí ayé ẹni padà ni. Òtítọ́ yìí ti tọ̀ wá wá lónìí. Báyìí, jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí.
Báyìí, òye gbọ́dọ̀ yé wa ètò Ọlọ́run, ọ̀nà àti ìpèsè Ọlọ́run àti ọ̀nà tí Ọlọ́run gbà láti ṣiṣẹ́ fún ìran tí a wà yìí. Báwo ni ó ṣe mú òmìnira wá, ìgbàlà wá, ìdáláre, tí ó sì mú kí àwọn ènìyàn kó wá sí ọ̀dọ̀ ara rẹ̀ lónìí? Báyìí, òye gbọ́dọ̀ yé wa wípé ní àkókò Mósè, àwọn ọ̀nà kan wà tọ́lọ́run ń lò, ìlànà wà tọ́lọ́run ń lò, àti ìpèsè sì wà. Lẹ́yìn Mósè, torí àkókò náà rẹ̀ ti rí kọjá, ó wá wá sí òpin májẹ̀mú láéláé, Kristi ó wá dé. Báyìí, ohun gbogbo tí Ọlọ́run fi fún ènìyàn ẹnikẹ́ni ní Ísírẹ́lì, ní ilẹ̀ adúláwọ̀, ní Amẹ́ríkà, kò lọ nípasẹ̀ ìlànà Mósè mọ́ o látìgbà tí Jésù ti dé. Nígbà tí Mósè wá, ó wá gẹ́gẹ́ bí ọ̀nà àkọ́kọ́. Báyìí, Kristi ti wá dé nítòótọ́. Iṣẹ́ ìránṣẹ́ Kristi, ìrúbọ Kristi, ìpèsè láti ọ̀dọ̀ Kristi àti sọtẹ́lẹ̀ kí ayé kó tó bẹ̀rẹ̀. Mósè wá dé kí ó bá lè dí àlàfo àkókò yẹn, kí ẹni tí a yàn kó tó dé, kó tó di pé ayé bẹ̀rẹ̀ rárá rárá. Ohun òye gbọ́dọ̀ wá yé wa. Bí bẹ́ẹ̀ kọ́, a rí àwọn ènìyàn tó jẹ́ wípé Kristi ti dé o, tí wọ́n sì tún máa tẹ̀lé ìlànà Mósè. Wọ́n sì máa sọ pé kí ni kí n ṣe kí n lè nígbàlà. Wọ́n á wá máa la ìlànà, wọ́n á máa tọ ìlànà Mósè lẹ́yìn, pa àgùntàn yẹn, kó o sì mú ẹ̀jẹ̀ yẹn, kó o sì fi sí orí àtẹ́rígbà ilé rẹ. Nígbà tó bá tẹ̀lé ìlànà yẹn pé wà nígbàlà, rárá o, kì í ṣe ìsinsìnyí mọ́. Nísinsìnyí láti nígbàlà, a nílò láti tẹ̀lé Kristi. Báyìí, nígbà tó bá gbé gbogbo ẹ̀sìn ayé tó gbé wò, Mósè wá ná, Mósè ó ga ju gbogbo ẹ̀sìn kẹ́sìn tí wọ́n sìn nínú ayé lọ. Tó bá wáyé pé lónìí àwọn ẹ̀sìn Mósè tí ò bá wá lè gba ní là, tí ò lè gbà yàn là mọ́, tí ò lè gbà mí là, tí ò lè gbà ọ́ là, tí ò sì lè gba ẹnikẹ́ni là, ẹ̀sìn mìíràn tó bá wù kó wá jẹ́, tó níwọ̀n gbà tó jẹ́ wípé wọn kò dára, wọn kò sì ga tó ti Mósè, títí Mósè sì lè dáyàn nídè, ó tún wá mọ̀ sí wípé àwọn ẹ̀sìn sí yìí kò lè mú ìgbàlà. Ẹ mọ̀, Mósè ó pèsè omi ní aginjù nípasẹ̀ Mósè. Iṣẹ́ ìránṣẹ́ Mósè ga, ó ga ju ẹ̀sìn kẹ̀sìn lọ. Tó bá wá jẹ́ pé síbẹ̀ pẹ̀lú bó ṣe ga tó yẹn kò lè gba ní là mọ́ lónìí, kò wá sí ẹ̀sìn mìíràn tó lè gba ẹnikẹ́ni là. Èrèdí nìyí tí a fi ń wo iṣẹ́ ìránṣẹ́ náà lónìí. Ìgbàlà ń bọ̀ lọ́nà rẹ. Ìgbàlà, ìràpadà, ìdáláre, ìyípadà ọkàn ó ń bọ̀ nípasẹ̀ Jésù Kristi. Ó mọ̀, kò kí í ṣe iṣẹ́ ọwọ́ rẹ o lọ́nàkọnà, kì í ṣe omijé tí ń sàn lójú rẹ o lọ́nàkọnà tó fi lè gbọ́ ọ́ là, kì í ṣe iṣẹ́ rere rẹ lọ́nàkọnà tó lè gbọ́ ọ́ là, ṣùgbọ́n Kristi, ẹni tí ó kú fún ọ ní orí igi àgbélébùú ní Calvary, òun nìkan, ọlọ́nà kan ṣoṣo, olórúkọ kan ṣoṣo tó lè gbani là. Tẹ̀rí rẹ bá kó di ojú rẹ. Òun fẹ́ ìdáríjì yìí, ìgbàlà yìí, ìdáláre yìí tí Mósè kò, tí Árónì tí wọn kò lè fi fún ni, tí Dáfídì ò tiẹ̀ lè fi fún ni, tí ò sí wòlíì kankan nínú májẹ̀mú láéláé tàbí ní ọjọ́ ìsinsìnyí Kò sì gbà tó lè fúnni ní ìgbàlà, ìgbàlà tó pé Kristi nìkan ló lè fi fúnni. Òun fẹ́ ìgbàlà látọ̀dọ̀ Kristi. Ó rọrùn, nawọ́ rẹ sókè kò ní, Olúwa, mo wà níbí lónìí, n kò ní padà láì ní ìgbàlà yìí. Nawọ́ yẹn sókè. Jẹ́ kí ó jẹ́ ọjọ́ tó o pinnu nínú ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ wípé mo wá sọ́dọ̀ Olúwa. Lẹ́yìn ìgbà tó nawọ́ sókè, ó sọ pé mo fẹ́ fi ara mi mọ́ ọ báyìí, wípé èyí ni ọ̀nà kan ṣoṣo tí mo fi lè nígbàlà, mo sì fi ayé mi fún Kristi lónìí. Àwọn áńgẹ́lì wọ́n mọ ìyípadà ọkàn tó jẹ́ ojúlówó. Àwọn áńgẹ́lì mọ ìrònúpìwàdà tó wá láti inú ọkàn tòótọ́ àti èyí tó jẹ́ wípé orí ahọ́n lásán ni. Ọlọ́run ayọ̀ yóò kàn wá nígbà tí ìrònúpìwàdà rẹ bá jẹ́ ojúlówó, tó bá sọ pé mo kọ ọ̀nà ibi sílẹ̀, mo kọ ijó alẹ́ sílẹ̀, mo kọ gbogbo ìwà àgbèrè, panṣágà, mo kọ gbogbo àwọn tẹ́tẹ́ títa, gbogbo àwọn iṣẹ́ ti ara, gbogbo iṣẹ́ òkùnkùn, mo kọ̀ wọ́n sílẹ̀, mo jọ̀wọ́ ayé mi báyìí fún Kristi. Dìde dúró, dìde dúró, ó ń dúró díẹ̀. Yóò sì fún ọ ní agbára, yóò fún ọ ní okun, yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti wá fún ìgbé ayé ọ̀tun. Bó ṣe wà níbẹ̀ yẹn ní jẹ́jẹ́jẹ́jẹ́, rọ aṣọ fún Olúwa kó ní, Olúwa, mo tọrọ àforíjì fún gbogbo àwọn ìwà ibi tí mo ti hù látẹ̀yìn wá. Mo tọ̀ ẹ́ wá nísinsìnyí. Mi sinmi lé ara mi, mi ìgbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara mi, mi ìgbẹ́kẹ̀lé ẹ̀sìn kankan bí kò sí Kristi àní Kristi nìkan. Gbà mí Olúwa, yí mi padà, fọwọ́ kan ayé mi, fún mi ní ojúlówó ìrírí ìrònúpìwàdà tòótọ́. N kò sì ní padà lọ sí àwọn ọ̀nà ìwà ibi yẹn mọ́. Nípasẹ̀ ìwẹ̀nùmọ́ agbára rẹ, dìde dúró síbẹ̀, wọ́n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ nítorí ìkáàánú yín. A sì ń béèrè wípé Olúwa, ìdáríjì yóò tọ́ ẹnìkọ̀ọ̀kan àwọn tó ní ojúlówó ìrònúpìwàdà wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ìgbàlà tó jẹ́ ojúlówó, ìyípadà ọkàn tòótọ́ àti ìsọdọ̀tun nítòótọ́ àti yóò tọ́ ẹnìkọ̀ọ̀kan wá nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà, àlàáfíà tó wà nínú ìgbàlà, ìgbé ayé ọ̀tun nínú ìgbàlà àti oore ọ̀fẹ́ tá à ń ní nínú ìgbàlà. Olúwa, mo gbàdúrà, ọ̀run yóò yọ̀ nítorí ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́, a fi ògo fún yín, a fi gbogbo ìyìn fún yín ná nítorí ohun tẹ́ ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, níhìn yìí, níbi tá a ti ń ṣèsọjí yìí, àti ní gbogbo orílẹ̀-èdè wa àti gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti so papọ̀ pẹ̀lú wa báyìí, àwọn tó wà tí wọ́n dá wà nínú ilé wọn tí wọ́n so papọ̀ ní gbogbo ilẹ̀ adúláwọ̀, Olúwa, àti lóde adúláwọ̀. Olúwa, mo gbàdúrà nísinsìnyí, ẹ jẹ́ kí òmìnira ìwòsàn kó tó ẹnìkọ̀ọ̀kan wá báyìí lórúkọ Jésù. Fún àwọn ojú tó fọ́, ẹ mú ojú wọn, ẹ wò wọ́n sàn. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde báyìí lórúkọ Jésù. Ohun tó wú níbikíbi nínú àgọ́ ara wọn, Olúwa, mo gbàdúrà, agbára ńlá yín yóò mú nǹkan tó wú yẹn kó jò, wọ́n ó sì gba ìmúláradá pátápátá lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Ohunkóhun tó wù kí ìpele kánsà yẹn kó ti dé, àrùn yẹn, ohunkóhun tó wù rora tó wù kó mọ̀ là kọjá báyìí, mo rán Agbára ìmúláradá Kristi sí àgọ́ ara rẹ. Gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, àwọn tí egungun wọn ṣẹ́, àwọn tí wọ́n ní ẹsẹ̀ kan tó kúrú sí èkejì, ojú kan, apá ọwọ́ kan tó gùn sí èkejì, ara tó kú, ìrora, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ojú tí kò ríran dáradára, ojú tí ń wò bàìbàì, ojú tí àwọn tó ti fọ́ pátápátá, mo gbàdúrà fún yín nísinsìnyí, gba iṣẹ́ ìyanu rẹ. Àwọn ojú tó fọ́ yẹn, mo pàṣẹ fún ẹ, là kó ríran nísinsìnyí kedere ní orúkọ Jésù. Olúwa, ohunkóhun tó kù jẹ́ ìpèníjà, àìsàn káìsàn tó kù jẹ́ àìlera káìlera, Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní iṣẹ́ ìyanu ìmúláradá, ìfọwọ́kàn àtòkè wá lórúkọ Jésù. Lọ́wọ́ ọ̀tún mi, ìmúláradá, iṣẹ́ ìyanu. Lọ́yìnwájú mi, lẹ́yìn, iṣẹ́ ìyanu àti ìmúláradá. Ní ọwọ́ àlàáfíà, ìdáǹdè, ìmúláradá àti iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbikíbi fẹ́ẹ́ sì so papọ̀ pẹ̀lú wa, pẹ̀lú Kristi báyìí, mo so yín papọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu Kristi, pẹ̀lú ìmúláradá, pẹ̀lú ìdáǹdè. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Oh, dára sí mi. Olúwa. Olúwa dára. Oh, dára sí mi. Olúwa dára. Olúwa dára.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org kí ẹ lè ṣe àjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa.
A ó máa retí yín, inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.